Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni
Only hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means a very voice. That Jesus is coming back to free his people. Rejoice like Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel.
Yes, we are.
We are the oppressed ones. Christ is coming back to set free.
We are, yes, we are. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò. Ètò yìí máa dúró lórí ìjọba adelé ti orílẹ̀-èdè Yorùbá àti ilé owó ti orílẹ̀-èdè Yorùbá. Kí n tó bẹ̀rẹ̀, máa fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob máa fi ṣaṣíwájú. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ. A dúpẹ́ oore gbogbo, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ gba ìyìn wa, dáríjì wá, ya ètò náà sí mímọ́. Gbogbo etí tí yóò gbọ́, yà wọ́n sí mímọ́. Ẹ̀mí tí wọ́n yóò fi mú lò, gbé wọ̀ wọ́n lórúkọ Kristi. Ọlọ́run, ìjọba àní orílẹ̀-èdè Yorùbá náà, a fi lé ẹ lọ́wọ́. Ẹ̀mí rẹ kó máa ṣe aṣíwájú alátìlẹ́yìn. Gbogbo ohun tó lè fa ìdíwọ́ ìdènà, ṣẹ́gun. Olúwa, gbogbo àwọn tó ń bẹ nídìí ètò náà, àní màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá àti gbogbo àwọn tó dúró tí wọ́n jọ ń ṣiṣẹ́ náà, ẹ̀mí rẹ idà ìṣẹ́gun agbọn kó dúró tì wọ́n. Gbogbo ogun èyí tó dìde sí wọn, tó lè fẹ́ dìde sí wọn, ṣẹ́gun. Àní ẹ̀mí rẹ kó tì wọ́n lẹ́yìn láti ṣiṣẹ́ náà ní àṣeyege. Gbogbo ogunkógun tó lè fẹ́ dìde, Olúwa mi, sí ìjọba orílẹ̀-èdè Yorùbá náà, ẹ̀mí rẹ idà ìṣẹ́gun rẹ agbọn kó máa dènà ṣẹ́gun. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nínú àjò. Ẹ̀hún ètò yìí máa dúró lórí ìjọba ti orílẹ̀-èdè Yorùbá àti ilé owó ti orílẹ̀-èdè Yorùbá. Àwọn ìjọba orílẹ̀-èdè Yorùbá náà, kì í ṣe pé a fẹ́ bẹ̀rẹ̀, ìjọba náà ti bẹ̀rẹ̀. Kì í ṣe pé a fẹ́ bẹ̀rẹ̀, ìjọba náà ò ti bẹ̀rẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ wo video clips yìí. Lẹ́yìn video clips yẹn, ẹ̀hún, màá sọ̀rọ̀ lórí video clips náà. Mo fẹ́ kẹ́ ẹ wo video clips yìí. Lẹ́yìn video clip náà, màá sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀.
When it comes to the richest people in the world, Arab families from the oil-rich nations come to mind. We also think about the British royal family and tech giants like Elon Musk. But not many know that the real richest family in the world is the Rothschild family, with a rumored estimated net worth of $2 trillion. Their annual income is rumored to be a staggering $390 billion. The Rothschild family owns 1,800 plus luxury mansions and 100 plus private jets. Yes, this is no fiction. It's real wealth of a real family. Who are they? How did they accumulate so much wealth? What do they spend it on? We're here to tell you just that.
So let's jump right into it. Who are the Rothschilds? The Rothschilds didn't become billionaires overnight. It's through decades and centuries that they amassed incomparable wealth. Owing to their strong investments and knowledge of finance, they're a wealthy, influential family of bankers, philanthropists, and entrepreneurs originating from Europe. Their immense wealth and power comes from their banking and finance businesses, as well as their investments in many industries. The Rothschilds have been making their mark on the world for more than 200 years and are considered to be one of the most powerful families in the world. From their success in the banking and finance industry to their unrivaled influence over governments, the Rothschilds have become a global icon of success and wealth. The family's wealth can be traced back to the 18th century, when Mayer Amschel Rothschild started a financial services business in Frankfurt, Germany. They have used their wealth to acquire huge stakes in some of the world's most successful companies, including Shell Oil and De Beers. They have also amassed a substantial amount of real estate across the world, including properties in the United States, Britain, France, and Switzerland. They also have extensive political connections and are closely linked to many powerful figures in the financial world. The Rothschilds have a knack to anticipate and capitalize on changes in the financial markets and to their formidable network of international contacts. They have been able to build an impressive network of business relationships that have allowed them to remain at the forefront of global finance. The history of the Rothschilds. The family's road to prominence was paved in 1744, when Mayer Amschel Rothschild was born on the 23rd of February in Frankfurt, Germany. He was the son of Amschel Moses Rothschild, who was a money changer. He was known to trade with the Prince of Hesse. Amschel Moses Rothschild was born in the Judengasse, the ghetto of Frankfurt. After his parents' early deaths, Mayer Amschel started to work as an apprentice in a banking house, and soon he became a banker himself. He was very intelligent and started building his empire by sending off each of his five sons, Amschel, Nathan, Jacob, Solomon, and Carl, to the five main European financial centers for business. Mayer and his eldest son Amschel were responsible for overseeing the growing business at Frankfurt. At the same time, Nathan established a branch in London in 1804. Jacob settled in Paris in 1811, and Solomon and Carl opened offices in Vienna and Naples in the 1820s. Wars were crucial turning points for the Rothschilds. They lent funds to warring princes, which included smuggling, as well as legal trading of important produce, such as wheat, cotton, colonial produce, and arms. Eventually, the Rothschilds began to diversify their investments, expanding into a wide range of areas, including coal, oil, real estate, and wine. This diversification strategy paid off and helped the family's assets grow significantly. Their networks spread far and wide and helped to facilitate the family's access to a wide range of markets and allowed them to capitalize on new opportunities. Mayer Rothschild's five sons also shared a unique business strategy that focused on investing heavily in the stock of companies during economic downturns. They were often ahead of the curve when it came to purchasing stocks or other investments, making sure they got the best returns possible. They were also known for their shrewd business acumen and often made deals that benefited themselves and their clients. Mayer Rothschild also used a strategy similar to royal intermarriage that was prevalent in those times. To successfully keep the fortune in the family, he arranged marriages of his sons, often to first or second cousins. This wasn't followed up by the subsequent generations for obvious reasons, so by the late 19th century, almost all Rothschilds had started to marry outside of the family. But these marriages weren't outside aristocracy or other financial dynasties. Their investments in transportation, communication, and energy networks changed the way people communicated and traveled. They were also involved in some of the world's most important business deals, such as the Suez Canal and the Union Pacific Railroad. Perhaps their most lasting legacy is the way their success has inspired generations of entrepreneurs and financiers. The Rothschilds have demonstrated the importance of sound investments, diversification, and risk management. They set the standard that many entrepreneurs still strive to meet today. The Rothschild family, work, and assets. There are conspiracies that they own 80% of the world's wealth, but that's all they are. Conspiracies that are very false. But let's see what we do know about where they spend their ever-flowing wealth. From initially trading goods in a small company, the Rothschilds grew bigger and bigger over the years, with business activities involving merchant banking, private banking, asset Management, acquisitions and mergers, insurance, venture capital, pensions and investments, sovereign debt, and commodities. We already told you in the intro about their 1,800 mansions. Those are worth a total of an eye-watering $36 billion. They also have 55 yachts and several private jets. If that didn't drop your jaw yet, the Rothschild family has a $100 billion fund that they use for investing in global stock markets, like the New York Stock Exchange, the London Stock Exchange, and Tokyo. The Rothschilds have a reserve of about 20 billion in US dollars, $6 billion in Japanese yen, and $33 billion in euros. Talk about diversity. What do they invest in that makes them richer and richer by the day? The most noteworthy stocks owned by the Rothschild family are Meta or Facebook, Amazon, Apple, Starbucks, Visa, Bloomberg, Bank of America, Qualcomm, Johnson & Johnson, Pfizer, Hewlett-Packard, Berkshire Hathaway, JP Morgan Chase, PepsiCo, and the list goes on and on and on. Most of those names have been right on top of their respective industries for decades, and by investing in these rock-solid companies, the Rothschilds surely know how to multiply their money and our aspirations. And when we're talking wealth and luxury, how can fine wine be left behind? It's not just the finance sector and banking that interests the Rothschilds. The family has also been in the winemaking industry for 160 years. They directly and indirectly control over 70% of total wine sold in Europe and have earned over $16 billion in the last year alone in wine sales. They own multiple vineyards in Italy, France, South America, South Africa, and Australia. The Rothschild family also supplies the wine for the Vatican for free. That's a good combination of novelty and nobility. Coming back to their interest in finance, the Rothschild family controls over 25 banks and investment companies around the world. The Rothschilds have equity investments in 8 out of 10 giants in the financial world. Their very own bank, NM Rothschild and Sons, which is an English investment bank, works on mergers and acquisitions. They also have a financial holding company, Paris Orléans SA. The Rothschilds also own a leading private and investment bank, the Rabobank Group, in the Netherlands. So what happens when one not only has too much wealth, but also too much control over a region's finances as well? They have the capability to control wars and powerful decisions between nations too. The Rothschild family's control of banks is why they were involved in the independence of Brazil from Portugal in the early 19th century. The family profited greatly during the Napoleonic Wars by helping the British government with its finances. Their financial, social, economic, and political hold is so strong that it wouldn't be far-fetched to say that they own the entirety of Europe. I wonder how the royal family, I mean royal families around the world feel about this. What do the Rothschilds spend on? The Rothschilds don't just go on with the boring banking work all the time. They also live their lives to the fullest and richest. Let's take a look at the snazzy and
Lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ wípé ètò yìí máa dúró lórí ìjọba orílẹ̀-èdè Yorùbá àti ilé owó, ìjọba orílẹ̀-èdè Yorùbá àti ilé owó. Gẹ́gẹ́ bí video clips tá a wò, ẹ̀hún àpẹẹrẹ tí mo fẹ́ ṣe ni pé family kan tí orúkọ wọn ń jẹ́ Rothschild, mo fẹ́ ká wo bí wọ́n ṣe set up empire wọn, ká wá fi compare àwa ọmọ Yorùbá. Èèyàn kan ní ẹni tó set up empire yẹn o. Èèyàn kan, orí èèyàn kan ló ti bẹ̀rẹ̀, Mayer Rothschild, Mayer Rothschild or Rothschild ní English, Rothschild ní German, Rothschild, Redshield ní English. Èèyàn kan ló set up empire yẹn. Ẹ jẹ́ ká wo àwọn ọmọ Yorùbá ní ìsìn bá ṣe pọ̀ tó. Unity wa lásán, kí ni ó lè ṣe fún ìjọba orílẹ̀-èdè Yorùbá yìí? Nǹkan tí mo fẹ́ káwọn ọmọ Yorùbá ní ní ọkàn ni pé kì í ṣe pé a fẹ́ bẹ̀rẹ̀ ìjọba Yorùbá. Ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀. Ẹni tó bá sọ pé a fẹ́ bẹ̀rẹ̀ ìjọba Yorùbá, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ò tí ì yé dáadáa. Ẹni tó bá sọ pé a fẹ́ bẹ̀rẹ̀ ìjọba Yorùbá, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ò tí ì yé dáadáa. A ti declare orílẹ̀-èdè Yorùbá.
Kí ni declaration? Declaration ni pé orílẹ̀-èdè Yorùbá ó ti wà established. Declaration ni pé orílẹ̀-èdè Yorùbá ó ti wà established. So kí ni ìbéèrè? Ni pé kí la ń dúró dè nígbà tó yẹ pé a ti establish orílẹ̀-èdè Yorùbá? Ìjọba orílẹ̀-èdè Yorùbá ti bẹ̀rẹ̀ already. Kò ní ìdí ká sọ pé a fẹ́ bẹ̀rẹ̀, a ṣẹ̀ṣẹ̀ máa a fẹ́ bẹ̀rẹ̀ ìjọba. Ìfàsẹ́yìn ni pé tá bá ń sọ fúnra wa pé a fẹ́ bẹ̀rẹ̀ ìjọba orílẹ̀-èdè Yorùbá, ìjọba orílẹ̀-èdè tí ó ti bẹ̀rẹ̀ already. Ìdí tí mo ṣe play video yẹn ni pé ká wo ohun tí èèyàn kan, Mayer Rothschild, ohun tí èèyàn kan ṣe, bó ṣe set up empire. Ẹ jẹ́ ká wá fi compare gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá tó yẹ pé à ń kó owó jọ. Kí la lè achieve nípa pé a fẹ́ continue ìjọba orílẹ̀-èdè Yorùbá yìí? A gbọ́dọ̀ wo àpẹẹrẹ àwọn tó ti ṣe àṣeyọrí. Mayer Rothschild, báwo ló ṣe bẹ̀rẹ̀? Ó jẹ́ èèyàn kan tó yẹ pé ó ń gbé ìlú Germany ní Frankfurt. Ó bí ọmọ. Nínú àwọn ọmọ ẹ̀, ó send ìkan lọ sí France, ìkan lọ sí London, ìkan lọ sí America, ìkan lọ sí Switzerland. Àwọn ọmọ yìí ló wá set up. Although Mayer Rothschild ló ti bẹ̀rẹ̀ banking system láti ìlú Germany ní Frankfurt, láti ìlú Germany ló ti spread the banking system yẹn káàkiri gbogbo ayé. Tẹ́ ẹ bá wo gbogbo ayé ní ìsìn, títí dé Nàìjíríà, títí dé gbogbo Africa, Asia, ọwọ́ àwọn family Rothschild, ọwọ́ wọn wà ní gbogbo banking system. Ṣàṣà ní báǹkì tó wà láyé tí ọwọ́ wọn ò sí níbẹ̀, nítorí pé ara nǹkan tí wọ́n fi ń rule gbogbo ayé nìyẹn. Ara nǹkan tí wọ́n fi ń rule gbogbo ayé. Mayer Rothschild náà ló make a statement kan ọ pé òun ò care ẹni tó ń ṣe ìjọba, ọ pé ẹ ṣáà ti kán ti fún un ní agbára owó. Ọgbọ́n ò care ẹni tó ń ṣe ìjọba, ẹni tó jẹ́ president, òun ò care. Ọgbẹ́ tí ó ní pé tó bá ti ní agbára owó, ta ló fẹ́ rule gbogbo ìjọba ayé? Ẹni tó bá ní agbára owó náà ló máa rule gbogbo ìjọba. Nítorí pé gbà tí èṣù tó lọ bá Jésù Kristi Olúwa wa, agreement wo ló fẹ́ bá Jésù Kristi? Agreement wo ló fẹ́ bá ní tó fi sọ pé kí Jésù Kristi Olúwa wa kó tẹríba fún òun, ọkọ̀ máa gbé gbogbo ìjọba ayé lé Jésù Kristi lọ́wọ́? Agreement owó owó náà ló kú sí. Ọgbẹ́ tí Jésù Kristi bá ti tẹríba fún òun, wo gbogbo ìjọba ayé màá fi lé ẹ lọ́wọ́. Wọ́n wọn máa gbogbo àwọn ọba tó wà láyé, wọ́n ni wọ́n máa darí wọn. Ṣùgbọ́n Jésù Kristi Olúwa wa, òun fúnra ẹ̀ ló dá èṣù. Ó mọ èṣù, òun fúnra ẹ̀ ló dá èṣù. Ṣé ẹni tó dá yàn á tún máa tẹríba fún nǹkan tí tó dá fún rẹ̀? Jésù sọ fún pé ìwọ kò gbọdọ̀ tẹríba fún ọlọ́run mìíràn, Ọlọ́run kan ṣoṣo ló gbọdọ̀ tẹríba fún. Jésù ò gba agreement. Jésù ò gbà fún èṣù láti gbé òun wọ̀. Nígbà tí Jésù ò gbà fún èṣù, níbo ni èṣù lọ? Èṣù lọ bá àwọn Roman Empire. Àwọn Roman Empire yẹn, àwọn ló ń colonize àwọn ọmọ Israeli. Àwọn ọmọ Yorùbá, ọmọ Israeli ni wá, ẹ̀yà Judah, ọ̀kan lára ẹ̀yà 12 Israeli. So àwọn Roman Empire ló ń colonize wa nígbà tí Jésù wà láyé. So nígbà tó fi Jésù lẹ̀, kí ló lọ ṣe? Ó lọ bá àwọn Roman Empire. Àwọn ló wá gbé ìjọba ayé fún, torí pé àwọn bá ṣe agreement. Ìdí rẹ̀ tí wọ́n ṣe ń pè àwọn Europeans ní Red Dragon nínú ìwé mímọ́. Red Dragon, Red Dragon. Ìwé mọ̀ pé that old serpent, that old ancient serpent, àwọn ni wọ́n ń pè ní Roman Empire.
Àwọn ní Western Europe, Eastern Europe. So àwọn ní èṣù wa lọ bá, tó lọ bá ní agreement. Àwọn yẹn ló wá, àwọn yẹn ní ìsìn ni ó kó wa lẹ́rú. Àwọn Europeans, àwọn Roman Empire, àwọn náà ló kó wa lẹ́rú. Àwọn ló colonize wa gba Jésù Kristi. Àwọn náà ló tún wá again tán tún wá kó wa lẹ́rú, nítorí pé àwa ò bá wọn ní agreement. Jésù tí ń ṣe olórí wa, number one king àwọn ọmọ Israẹli, ọmọ Yorùbá, kò bá Èṣù ní agreement. So Èṣù fi sílẹ̀, ó lọ bá àwọn orílẹ̀-èdè míì tí ń ṣe Roman Empire, àwọn Europeans, ó bá wọn ní agreement. Ìdí rẹ̀ tí ìwé mímọ́ fi sọ pé the dragon gave its power to the beast. The dragon gave its power to the beast. Dragon yẹn náà ni èṣù tó lọ bá Jésù Kristi, tó fẹ́, ó fẹ́ bá Jésù Kristi ní agreement, but Jésù Kristi ò gbà fún. Kí ló wá ṣe? Ó lọ bá àwọn Europeans, àwọn Roman Empire. Àwọn yẹn ló wá lò láti kó àwọn ìran Jésù Kristi. Àwọn ló lò láti kó àwọn ìran Jésù Kristi lẹ́rú. Kí la ń sọ? À ń sọ̀rọ̀ nípa bí a ṣe máa gbé ìjọba orílẹ̀-èdè Yorùbá ga. Ìjọba orílẹ̀-èdè tí ó ti bẹ̀rẹ̀ already. Ẹ má jẹ́ ká sọ pé àwọn ìjọba adelé, ìjọba ó ti bẹ̀rẹ̀. Kí ni Jésù sọ nínú ìwé Luke 17:20 to 21? Ó pé, "And when he was demanded of the Pharisees when the kingdom of God should come, he answered them and said, 'The kingdom of God cometh not with observation, neither shall ye say, Lo here or Lo there. For behold, the kingdom of God is within you already.'" Jésù sọ fún àwa ọmọ Ísírẹ́lì, tí ọmọ Yorùbá jẹ́ ẹyọ kan nínú ẹ̀yà 12 Ísírẹ́lì. Ó pé ìjọba Ọlọ́run ti wà láàrin wa already. Ó pé ìjọba Ọlọ́run bó ṣe máa wá, ẹ ní sọ pé, ah, ìjọba yẹn, ìjọba yẹn fẹ́ bẹ̀rẹ̀ yẹn, ìjọba yẹn nìyẹn. Ó pé ìjọba ti wà, ọbẹ̀ ìjọba ti wà láàrin yín already, is within you. Báwo lẹ fẹ́ ṣe? How do you want to establish it? Báwo lẹ fẹ́ create it? Ìjọba orílẹ̀-èdè Yorùbá ó ti bẹ̀rẹ̀. Ní Book of Acts of Apostles chapter 1 verse 6 to 8, nígbà tí Jésù tó fẹ́ ascend lọ sọ́run, àwọn apostles béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Olúwa, ṣé àsìkò yìí òun ló fẹ́ dá ìjọba padà fún àwa ọmọ Ísírẹ́lì?" Ẹ jọ̀ọ́, ẹ má, mo fẹ́ ká mark ọmọ Ísírẹ́lì. Jésù ò sọ pé àwọn Roman Empire. Jésù ò sọ pé àwọn Chinese. Àwọn Roman Empire, àwọn ní Europeans, West, àwọn ní Western Europe, Eastern Europe. Àwọn náà ló wà lórílẹ̀‐èdè Israeli lọ́jọ́ tòní tí wọ́n claim pé ilẹ̀ yẹn tàwọn ni. Ara àwọn tó lé wa kúrò lórí ilẹ̀ yẹn ní 70 AD, lẹ́yìn ìgbà tí Jésù fayé sílẹ̀, 70 years tí Jésù fayé sílẹ̀, àwọn tó wà lórílẹ̀‐èdè Israel ní ìsìn, àwọn ló colonize wa nígbà tí Jésù Kristi. Àwọn náà ló kó àwọn náà ló kó àwọn náà àwọn náà ló àwọn ló invade wa ní 70 years tí Jésù fayé sílẹ̀, tó jẹ́ ká migrate wá sí West Africa. Àwọn náà ló tún padà wá tí wọ́n wá kó wa lẹ́rú. Òyìnbó kan náà gbogbo wọn. Lọ́jọ́ tòní, tó bá wọ pé kí olúkálukú kó lọ bá àwọn ènìyàn tiwọn, ẹ máa rí pé àwọn tó wà lórílẹ̀‐èdè Israel lọ́jọ́ tòní, àwọn èèyàn wọn tó wà ní Europe, wọn máa lọ sábà. Wọn ní wá sábà wa ní Africa. Wọn ní lọ sábà wọn Chinese, wọn ní lọ sábà wọn Indian, wọn ní lọ sábà wọn Japanese, nítorí pé òyìnbó náà ni wọ́n. One fraction of òyìnbó òun ni àwọn tó wà lórílẹ̀‐èdè Israel lọ́jọ́ tòní. Kí ni wọ́n ṣe? Bí wọ́n ṣe jalè ilẹ̀ America, Canada, Australia, tí wọ́n fẹ́ jalè South Africa, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe gba ilẹ̀ Israeli ní 1948. 1948 wọ́n lọ gba ilẹ̀ yẹn. Àwọn kọ́ ni ọmọ ìlérí. Rothschild tí mo ń fi ṣàpẹẹrẹ yìí, Ọ̀kan lára wọn ni, ọ̀kan lára àwọn tó jalè ilẹ̀ Israeli òní Rothschild. Kí ló lò? Ó lo agbára owó tí èṣù gbélé lọ́wọ́. Agbára owó tí èṣù gbélé lọ́wọ́, òun ló lò, tó yẹ pé ó fi ń control gbogbo banking system. Àwọn ló wà lẹ́yìn so many atrocity tó ṣẹlẹ̀ láfíríkà. Àwọn ló top, wọ́n wà lára àwọn tó top gbogbo àwọn so many ìjọba tó jẹ́ pé wọ́n fẹ́ liberate àwọn èèyàn wọn ní Áfíríkà. Àwọn èèyàn wà lára wọn, wọ́n jọ ń parapọ̀ ṣiṣẹ́ ni, nítorí pé owó yẹn òun ni wọ́n fi ń rule gbogbo ayé. Wọn ò dẹ̀ fẹ́ kí anything jeopardize owó yẹn. Wọn ò fẹ́ kí anything jeopardize bí wọ́n ṣe ń make owó, bí wọ́n ṣe ń control bank, bí wọ́n ṣe ń jí epo àwọn orílẹ̀-èdè àjòjì, bọ́n ṣe ń jalè ìlú, bọ́n ṣe ń lo medical system láti ṣe ìbàjẹ́, nítorí pé kò síbi tí ọwọ́ wọn ò sí. Ọwọ́ wọn wà nínú medical system, banking system, gbogbo economy ayé, ọwọ́ wọn ló wà ń bẹ̀. So wọ́n wà lára àwọn tó ń ba gbogbo ayé jẹ́ pẹ̀lú ẹ̀hún àwọn owó tí wọ́n gbà lọ́wọ́ èṣù. Kí ni eléyìí ní bá orílẹ̀-èdè ìjọba Yorùbá ṣe? Ìjọba Yorùbá ní ìsìn, à ń sọ fáwọn èèyàn pé kí wọ́n tọwọ́ bàpò, kí wọ́n contribute sí òmìnira account. Concept kan tó yẹ pé a gbọ́dọ̀ change ni pé kì í ṣe pé adelé nìkan la fẹ́ gbé wọlé pẹ̀lú owó yìí. Nǹkan tá a gbọ́dọ̀ ní in mind ó ní pé owó tá ń dà yìí nísìn, a fẹ́ fi create so many things ní ìjọba orílẹ̀-èdè Yorùbá ni. A fẹ́ create báǹkì tiwa. A fẹ́ make sure pé gbogbo bureau de change tó wà ní every corner ní gbogbo state tó jẹ́ ti Yorùbá, Yorùbá nìkan ló dominate gbogbo ẹ̀. A fẹ́ make sure pé Yorùbá ló dominate gbogbo owó tó wà lórílẹ̀‐èdè Yorùbá. Iṣẹ́ tí ìjọba tó wà ńlẹ̀ tó máa ṣe nìyẹn. Ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ ká sọ pé ó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Nǹkan tá a máa ní lọ́kàn ni pé owó tá ń dà yìí, a fẹ́ create ohun ọ̀gbìn, a fẹ́ create farm, oko ní gbogbo state, tí ẹ pé kò sí orílẹ̀-èdè kan tó máa lè compete pẹ̀lú wa. Kò sí farm kan tó máa da tó farm wa. Kò sí yunifásitì kan tó máa da tó yunifásitì wa. Kò sí school kan tó máa da tó school àwọn ọmọ. Tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe eléyìí, a máa within one year, a máa máa ìjọba Yorùbá ó máa bẹ̀rẹ̀ sí ní fáwọn ọmọ Yorùbá ní food stamps within one year. Tá a bá ṣe eléyìí, ìjọba Yorùbá ó máa bẹ̀rẹ̀ sí ní fún àwọn ọmọ Yorùbá ní food stamp. Eléyìí gangan, àwọn ọmọ Yorùbá kan tí ò tí ì sọjí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sọjí. Àwọn tí ò tí ì jí pé, ah, kí ni wọ́n ṣe pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Yorùbá yìí? Ẹ̀ nígbà tá a bá ní báǹkì tiwa, tá a register gbogbo ọmọ Yorùbá tó jẹ́ pé gbogbo ọmọ Yorùbá tó wá ń kówó sí báǹkì, tó jẹ́ pé à ń fún wọn ní special treatment. Ìjọba báǹkì Yorùbá náà, kì í ṣe pé àní àwọn àjòjì ò lè fi owó síbẹ̀, àwọn àjòjì lè fi owó síbẹ̀, ṣùgbọ́n nígbà tá a bá create special special treatment fún àwọn ọmọ Yorùbá, jẹ́ pé gbogbo ọmọ Yorùbá ló ní ID card, wọ́n ní social security number, jẹ́ pé tí wọ́n bá wá sí báǹkì, wọ́n fún wọn ní special treatment, special everything. A máa rí i pé ìjọba orílẹ̀-èdè Yorùbá ti, kì í ṣe pé a fẹ́ bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀ ni láti gbé ìjọba adelé wọlé. Ìyẹn máa wọlé, ìyẹn pẹ̀lú agbára Ọlọ́run. A máa ìjọba wọlé, ìjọba délé wa, wọ́n máa bẹ̀rẹ̀ ìjọba, ṣùgbọ́n kì í ṣe pé a máa dúró de pé ìjọba délé fẹ́ wọlé nígbà kan. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ní ìsìn. Once tówó bá ti wà lọ́wọ́, kí ló ń dá wa dúró?
Once owó ti wà lọ́wọ́ wa, kò sóhun tó dá wa dúró. Owó ni pé ká mú, ká invest, ká invest, ká invest. Owó tá a dá yìí nísìnyí, there are so many investments tó yẹ pé tá a bá invest within 6 months, a máa double owó tó jẹ́ pé a ti gbà wọlé. Within 6 months, a máa double owó tá a ti gbà wọlé. Ẹ̀ tó jẹ́ pé ìjọba orílẹ̀-èdè Yorùbá, àwa fúnra wa la máa mọ̀ pé ìjọba yẹn ó ti bẹ̀rẹ̀ already. Kì í ṣe pé a ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Acts of Apostles chapter 6 verse 8 tó sọ pé, "When they therefore were come together, they asked of him, saying, Lord, will thou at this time restore again the kingdom to Israel? And he said unto them, It is not for you to know the time or the season which the Father had put in his own power, but ye shall receive power after that the Holy Ghost is come upon you, and ye shall be witness unto me both in Jerusalem and in all Judea and in all Samaria and unto the uttermost part of the earth." Jésù sọ wípé fáwọn apostles, wọ́n béèrè pé ṣé Ọlọ́run fẹ́ dá ìjọba ayé, ìjọba tó gbé fún Dáfídì ńgbà yẹn, ìjọba tó gbé fún Solomon. Wọ́n béèrè pé ṣé Jésù Kristi ó fẹ́ dá ìjọba yẹn padà ní ìsìn? Jésù sọ fún wọn pé Ọlọ́run nìkan ló mọ àsìkò tí ìjọba yẹn máa bẹ̀rẹ̀, pé kì í ṣe fún wa láti béèrè ìgbà tí ìjọba yẹn máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ó sọ pé kí wọ́n lọ káàkiri gbogbo ayé láti ṣe kíni, láti ké ìhìnrere pé ìjọba tiwa, ìjọba orílẹ̀-èdè Yorùbá wà lára ẹ̀, nítorí pé Jésù ń ké ìhìnrere fún àwa ọmọ Ísírẹ́lì wípé ìjọba tiwa ó ti kù sí dẹ̀dẹ̀. Jésù sọ pé kí wọ́n lọ sọ fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì tó wà káàkiri gbogbo ayé wípé ìjọba tiwa, àsìkò ẹ̀ ti súnmọ́lé. Ìjọba orílẹ̀-èdè Yorùbá yìí, àwa ni ọmọ Ísírẹ́lì, Yorùbá, Yehuda, ẹ̀yà Júdà. Ìjọba yẹn ni Ọlọ́run, ìjọba orílẹ̀-èdè Yorùbá wà, ó wà lára ìjọba tí Ọlọ́run fẹ́ fi bẹ̀rẹ̀ ìjọba Ísírẹ́lì, nítorí pé after 2,000 years Jésù ti fayé sílẹ̀. Jésù, ìwé mọ́ prophesy gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè ayé, bí ìjọba àwa ọmọ Ísírẹ́lì, bọ́lọ́run ṣe máa dá ìkólọ Záyọ́nì, àwa ni ọmọ Záyọ́nì, bọ́lọ́run ṣe máa dá ìkólọ wa, bó ṣe máa dá padà. Àsìkò yẹn dẹ̀ ní ìdí rèé tí Book of Luke chapter 17:20 to 21 ṣe sọ pé, "And when it was demanded of the Pharisees when the kingdom of God should come, he answered them and said, The kingdom of God cometh not with observation, neither shall ye say, Lo here or lo there, for behold, the kingdom of God is within you already." Ẹ jẹ́ ká wo bí ẹ̀hún fídíò tá a wò yẹn, Rothschild family yẹn, ẹ jẹ́ ká wo bọ́n ṣe invest, bọ́n ṣe spread the empire wọn káàkiri gbogbo ayé. Iṣẹ́ tí àwọn ọmọ Yorùbá ní ṣe ní ìjọba orílẹ̀-èdè Yorùbá ti bẹ̀rẹ̀. Ohun tó yẹ ká fowó ṣe, investment tó yẹ ká ṣe láti double gbogbo owó tó ń wọlé, òun ni àwọn ọmọ Yorùbá máa bẹ̀rẹ̀ sí ní ṣe ní ìsìn. Àwọn Rothschild family yìí, kò síbi tí wọ́n ní empire dé. Africa, China, Japan, àwọn ló ń control almost gbogbo world economy, àwọn ló ń control gbogbo so many government. Ogun Biafra, tí ogun Biafra tó ń jà Nàìjíríà, ọwọ́ wọn wà ń bẹ̀, ọwọ́ wọn ó wà ń bẹ̀, nítorí pé wọ́n ń prevent gbogbo investment wọn tó wà láfíríkà. Wọ́n wà lára àwọn tó ń drill epo ní Nàìjíríà lọ́fẹ̀ẹ́ lófò. Shell Company, wọ́n invest sí Shell Company, wọ́n wà lára àwọn tó ń drill epo ní Nàìjíríà free, lọ́fẹ̀ẹ́ lófò. So nǹkan tó máa ń ṣe ni pé láti prevent Láti protect empire wọn, businesses wọn, owó wọn. Tó bá rí pé ìlú kan ó fẹ́, ó bẹ̀rẹ̀ sí ní béèrè pé, ah, a fẹ́ control government wa, a fẹ́ control epo wa, nǹkan tó máa ṣe ni pé wọ́n máa lọ dá ogun sílẹ̀ nílùú yẹn. So ogun Biafra, ẹ lọ wo dáadáa, ọwọ́ wọn wà níbẹ̀. So àwọn ọmọ Yorùbá ní ìsìn, ìjọba tiwa ti bẹ̀rẹ̀. Báwo làwa náà ṣe fẹ́ lo owó tá ń dá? Báwo la ṣe fẹ́ spread empire yẹn? Nítorí pé owó ti wà lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ká dáwọ́ dúró pé à ń dá owó. Ẹ má jẹ́ ká fi sọ́kàn nìkan pé ìjọba délé nìkan la fẹ́ gbé wọlé. Kì í ṣe ìjọba délé nìkan. A fẹ́ create Bank of Yorùbá, ilé owó ìfowópamọ́ ti Yorùbá, a fẹ́ create ẹ̀. A fẹ́ create farm, mighty farms káàkiri gbogbo state Yorùbá. A fẹ́ create bureau de change. A fẹ́ create gbogbo everything tó jẹ́ pé wọ́n máa mọ̀ pé àwa la ní ilẹ̀, a dẹ̀ ń lo agbára wa lórí ilẹ̀ wa. Àwa la ní ilẹ̀, à ń lo agbára lórí ilẹ̀ wa. Gbogbo àwọn ọba, gbogbo àwọn èèyàn wa tó ń ta ilẹ̀ fún àwọn àjòjì, a gbọ́dọ̀ dá wọn dúró for now pé wọ́n gbọ́dọ̀ ta ilẹ̀ fún àjòjì mọ́. A gbọ́dọ̀ dá wọn dúró pé wọn kò gbọ́dọ̀ ta ilẹ̀ fún àjòjì mọ́. Bó jẹ́ pé a máa kọ lẹ́tà sí gbogbo ọba, gbogbo state, wípé Yorùbá ó ti take over nǹkan ẹ̀. Ara iṣẹ́ tó wà lọ́wọ́ wa tó yẹ pé a máa ṣe nìyẹn. Ní pé tá a bá fi lè spread empire wa, bí èèyàn kan péré bó ṣe spread empire káàkiri gbogbo ayé, ẹ imagine àwa Yorùbá tó yẹ pé millions of us, thousands of us ló ń contribute sínú òmìnira account. Ẹ imagine bá a ṣe máa spread empire wa káàkiri gbogbo ayé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, eléyìí ṣe pàtàkì. Ẹ jẹ́ ká fi owó sínú òmìnira account. Ẹ má yẹ ká ní lọ́kàn wípé ìjọba adelé nìkan la fẹ́ gbé wọlé. Kì í ṣe ìjọba adelé nìkan. A fẹ́ create so many things. Aṣọ Yorùbá, bàtà Yorùbá, jíjẹ mímu Yorùbá, iléèwé Yorùbá, everything, gbogbo ẹ̀ la fẹ́ create ní ìsìn. Kò dẹ̀ yẹ ká dúó, kò yẹ ká dúó. Jésù sọ pé the kingdom is within you already. The kingdom ní pé, ìyẹn mi pé ohun tẹ́ ẹ bá ṣe náà ló máa wá sí ìmúṣẹ. Èròǹgbà wa nípa ìjọba Yorùbá, ìgbésẹ̀ wa nípa Yorùbá, òun náà ló máa wá sí ìmúṣẹ. The kingdom is within you already. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká parapọ̀, ká fọwọ́ sínú òmìnira account. Ẹ jẹ́ ká ní lọ́kàn pé kì í ṣe pé adelé nìkan ló fẹ́ wọlé o. A fẹ́ set up empire, mighty empire, a fẹ́ set it up. Kí Olúwa kó bùkún fún gbogbo àwọn ọmọ Yorùbá. Ẹ̀mí ìṣọ̀kan kó fi sáàrin wa. Gbogbo àwọn ọ̀dàlẹ̀ kó pa wọ́n lẹ́nu mọ́. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, ní orúkọ Jésù Kristi. Olúwa mi, mo dúpẹ́ oore gbogbo, jọ̀wọ́ tẹ́ ọgbọ́pẹ́ gba ìyìn mi. Ọlọ́run mi, jọ̀wọ́, ohun bí ọpẹ́ bí ọpẹ́ kó má tán nígbèésí ayé wa. Ẹ̀mí yìí táwa yóò máa fi dúpẹ́ ní ọjọ́ ayé wa gbogbo gbé wọ̀ wá. Olúwa Ọlọ́run mi, jọ̀wọ́, àní orílẹ̀-èdè Yorùbá náà dọ́wọ́ rẹ̀. Àní ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀, àwọn ọgbọ́n kó dúró ti orílẹ̀-èdè Yorùbá náà. Àní gbogbo ṣíṣe ní orílẹ̀-èdè Yorùbá náà, ẹ̀mí rẹ̀ kó máa ṣolùdarí, gbé orílẹ̀-èdè Yorùbá náà ga. Àní lẹ́ẹ̀kan sí, mo tún fi Modúpẹ́ Onítìrí Abíọ́lá àti gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́ náà lé ẹ lọ́wọ́. Ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀, àwọn ogun ọ̀run kó máa tì wọ́n lẹ́yìn. Àní láti ṣe àṣeyege, gbogbo ogun tó lè fẹ́ dìde sí wọn, ṣẹ́gun. Àní gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀ ayé, gbé wọn dìde, Olúwa mi, àní fún ìjọba orílẹ̀-èdè Yorùbá náà ní orúkọ Kristi, mo tọrọ, mo bẹ̀bẹ̀.
Àmín, àmín, àmín lórúkọ Kristi. Oore ọ̀fẹ́ tí Baba, tí Ọmọ, tí Ọlọ́run máa ṣòro wa kó bà lé tí wọ́n tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.